Bá a bá ti kú, ó parí. Bá a bá ti kú, ó tán. Gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ wá kẹ́kọ̀ọ́ lára tó ń ṣẹlẹ̀ yìí ni. Mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, kìràkìtà ẹ̀dá láyé, ikú lòpin ohun gbogbo.
Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ̀yin olóṣèlú, ǹjẹ́ ẹ tiẹ̀ láròjinlẹ̀ kẹ́ ẹ ronú pé tó ṣẹlẹ̀ s'Akérédolú ló lè ṣẹlẹ̀ sí yín? Ǹjẹ́ ẹ tiẹ̀ rò? Olúṣẹ́gun Àgàgú, former governor of Ondo State, is a lecturer. Látòrí lecturer, wá ṣe deputy governor. Látòrí deputy governor, ó di ó wá ṣe governor. Bọ̀bọ̀ tó wá ṣe governor yìí, ẹni mo pè ní bọ̀bọ̀ Ṣẹ́gun Àgàgú tó ṣe governor, ó ṣe ọdún 4, ọdún 2 míì wọ́n fi tipátipá gbà fún, ó ṣàló kó tó di pé kóòtù yọ kúrò. Ọmọlọ́mọ ń ṣayé ẹ̀ lẹ́kọ̀ọ́, gbogbo owó tó sì rí kó jayé ọlọ́ba lọ. Ó sùn, kò jí mọ́, ó parí. Lẹ́nu ipá gbogbo owó tó kó ṣe, wọ́n náwó lọ́rùn ni. Ìdí tá a ṣe ń tẹnumọ́ fún yín ní gbogbo bàrẹ̀, ẹ̀yin olóṣèlú wa, pé ẹ ṣàyè rere. Kò sẹ́ni tó mọ̀gbà tó ń máa lọ, kò sẹ́ni tó mọ̀gbà tó ń máa kú. Ó wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ò lè mọ̀. Ẹ wo gbogbo àwọn incident tó ń ṣẹlẹ̀, ẹ̀kọ́ ló jẹ́ fún àtiwọ́ àtẹ̀mí ìpè ilé ayé yìí asán ni. Bàbá mi nígbà ìwà láyé ẹ̀, á pè mí, á ní tí n bá kú, bẹ́ẹ̀ bá ti rówó ra pósí fi sinmi, ẹgbẹ́ kòtò kẹgbẹ́ mi síbẹ̀, ó parí. Bẹ́ẹ̀ bá dẹ̀ lè gbẹ ẹbí mi lẹ̀ ńgbà márùn dáadáa sáwọn aládùúgbò wa wà kan fi ṣòkú. Ẹni kú òmìnir òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ o. That is life. When you died, o bá ní billions of dollars, kó wọ́n ti 400 billion of dollars, kó o lówó ju Elon Musk, ó parí nìyẹn. I can assure you, tí wọ́n fúnra ẹ̀ mọ̀ ní tó bá gbẹ́ grave ẹ̀, tó bá gbẹ tán, tó kó oríṣiríṣi síbẹ̀, tó kó gold síbẹ̀, tó kó diamond síbẹ̀, wọ́n wá sí ẹ pẹ̀lú ẹ̀, wọ́n guarantee ẹ pé àwọn olè awábẹ̀ wá wá ní gbogbo ẹ̀ wá kó lọ. It happens nílùú tèmi. Ìyá mínísítà, ẹni yẹn jẹ́ federal minister ní Nàìjíríà nígbà yẹn, ìyá ẹ̀ ṣaláìsí. Wọ́n gbé ìyá, wọ́n wá gold sí létí, wọ́n wá irun ẹ̀, orí ẹ̀ gold, aṣọ ọrùn ẹ̀ gold, wọ́n to gbogbo ẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ tóbi lórí pàǹtì. Wọ́n gbé ìyá pa tóbi lórí casket tó gbé ìyá sí, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n tó pọ̀, wọ́n gbé sínú ibi tí wọ́n sin ìyá sí. Wọ́n gbé ìyá ṣeré, wọ́n ṣe ṣe ṣe, wọ́n gbé sínú kòtò, wọ́n rẹ, wọ́n kúrò ńbẹ̀, wọ́n lọ ṣe party. Nígbà tí ilẹ̀ máa mọ́, ìhòòhò ìyá ni wọ́n bá lórí ibi tí wọ́n sì yá sí. Wọ́n ti àbọ̀mọ́ pátá ìdí màmá ni wọ́n bọ́ gbogbo ẹ̀ lọ, àbọ̀mọ́ pátá. Ilé ayé, ilé asán. Kí ló dé tí ìyá òjà kó sọ pé torí ẹ̀ bọ́ pátá mi? Ó fi hàn ẹ́ pé téèyàn bá ti ṣe bá tó ti kú, tó ti dàálẹ̀, ó parí. Ẹ ṣayé rè. Sani Abacha, ó ní agbára gbogbo, kò sí gbogbo sójà tó wà ní Áfíríkà tí wọn ò bẹ̀rù Abacha. Tí wọ́n bá ti gbọ́ Abacha, ara wọn máa máa gbọ̀n ní gbogbo country tó wà láfíríkà, gbogbo wọn ló ń bẹ̀rù Sani Abacha. Lọ́jọ́ tí Sani Abacha kú, wọ́n gbé, kò lè sọ pé ibi tẹ́ tẹ̀ yẹ ẹ̀ kò yẹ kẹ́ ẹ tẹ́ bẹ̀. Wọ́n gbé dìgbàdìgbàdìgbà, wọ́n roll ẹ̀ pírípírípírí bá ẹni tí wọ́n fi roll wọn ló bá parí. Kò lè pariwo pé I'm a president of Nigeria, ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ má ṣe mí gírígírí. Ẹ ṣayé rè. Tẹ́ ẹ bá ń ro ọ̀la ipe lọ́jọ́ tá a bá lọ, gbogbo ẹ̀ parí, inú fi ilẹ̀ tí inú ẹ̀ dùn pé mo ṣáà ti fi ilẹ̀ fáwọn ọmọ, kí ni ìdánilójú pé ó máa tọ́jọ́ lọ́wọ́ àwọn ọmọ tó ló fi ilẹ̀ fún? Àbí ká fún yín láwọn àpẹẹrẹ ni. Abíọ́lá kú. Nígbà tí Abíọ́lá wà láyé, ní gbogbo Áfíríkà, Abíọ́lá ló lówó jù. Nígbà yẹn, èmi good gidi ní current affairs. Abíọ́lá wà ní nọ́mbà 26 ní gbogbo àgbáyé, 26. Abíọ́lá ní gbogbo Áfíríkà ló lówó jù. As at today, Dangote ò sí ní 100 among the 100 richest people in the world. Kò sí Dangote bẹ́ẹ̀ lẹ́ni ni o, whereas Dangote ló dẹ̀ lówó jù láfíríkà. Nígbà yí Abíọ́lá, Abíọ́lá was the richest in Africa and is the number 26 in the whole world.
Mo wá béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ á fi ilẹ̀ fáwọn ọmọ, mélòó nínú àwọn ọmọ Abíọ́lá lórúkọ ẹ wọ top 50 àwọn tó lówó jù ní Nàìjíríà lẹ́nu? Mo béèrè lọ́wọ́ yín, mo challenge yín ni. Tó bá ń ka ẹni èjì ẹ̀ta tó fi dé ẹ̀wá tó fi dé 20, 30, 40, 50, ẹ̀ lè rí orúkọ ọmọ Abíọ́lá kankan níbẹ̀ gẹ́gẹ́ bí ìkan nínú àwọn tó lówó jù. Níbo ni gbogbo ẹ̀ wà? Ó parí. Èèyàn á máa fi nǹkan lẹ̀ di ọmọ, kò sí tó burú nínú ẹ̀, àṣẹ Ọlọ́run ni. Ṣùgbọ́n tó o bá fi nǹkan lẹ̀ dọ́mọ lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, dájúdájú àwọn ọmọ yẹn máa jòkó bá wọ́n á dẹ̀ soríire nídìí ẹ̀. Àwọn family kan wà l'Amẹ́ríkà, àwọn ló ní Walmart. Family tó ní Walmart company yẹn, bàbá wọn, bàbá bàbá ló ní. Nígbà tí bàbá kú, ó fi ilẹ̀ fáwọn ọmọ. Wọ́n bá ń dárúkọ àwọn tó lówó jù l'Amẹ́ríkà lẹ́nìí, àwọn mẹ́ta nínú àwọn ọmọ bàbá yẹn, wọ́n máa dárúkọ ẹ̀. Alice Walton ó wà lára wọn, kìnìkan Walton ó wà lára wọn, Walton ó wà lára gbogbo àwọn ọmọ wọn. Dẹ̀ sì ní orúkọ yẹn wà bẹ́ẹ̀, kò parẹ́. Ìdí ni wípé lórí òtítọ́ àti òdodo ni wọ́n pilẹ̀ ẹ̀ lé, kò lè parẹ́. Ṣùgbọ́n ẹ wo àwọn ti Nàìjíríà wa bí mo bá ní n bá kọjá, màá fi ilẹ̀ fáwọn ọmọ mi. Irọ́ ló pa, èké ló ṣe. Ọmọ Abacha mélòó lórúkọ ẹ jáde as the richest man in Nigeria? Ọmọ Babangida mélòó lórúkọ ẹ jáde as the richest man in Nigeria? Ọmọ wọn mélòó? Ọmọ Ṣàgàrí mélòó? Àbí wọn ò kówó? Ẹsẹ ayé rè ilé ayé yìí bí tínì. Tó o bá ti ṣe báyìí, ẹni kú ìkálẹ̀ pé wọ́n pé wọ́n ní ẹni kò mẹ̀yìn. Bọ́ ọ bá ti kú, o mọ tó ń ṣẹlẹ̀, bá ó ti parí nìyẹn. That is the end. Èyí tó kúkú ẹ̀ àtọ́ Lódùmarè. Wọ́n èyí náwó lọ́rùn, wọ́n èyí mu bíà, wọ́n èyí mu wáìnì, wọ́n èyí ṣe gbogbo ẹ̀ lọ́rùn. Bó ṣe sọ, àwa agbọ́ pé kò sí. When you die, that is the end. Ẹ̀yin olóṣèlú wa, mo fẹ́ sọ àwọn ògidì ọ̀rọ̀ fún yín. Kò sí nǹkan tó burú tá a bá bọ̀wọ̀ fún yín, tá a bá pọ́n yín lé, tá a bá yẹ yín sí i. Bíbélì sọ bẹ́ẹ̀, Alukurani sọ bẹ́ẹ̀ pé àwọn ẹni ọ̀wọ̀, ẹ bọ̀wọ̀ fún wọn bó ti tó àti bó ti yẹ. There is nothing bad in it. Ṣùgbọ́n ẹ̀yin tá à ń wò bí ẹni ọ̀wọ̀, ẹ̀yin lẹ sọ wá dẹrú, ẹ̀yin lẹ fi ìyà ń jẹ wá, ẹ̀yin lẹ fi ìyà ń jẹ ìran dé ìran wa, ẹ̀yin lẹ sọ wá dẹni ilẹ̀ ẹlẹ̀, ẹ̀yin lẹ sọ wá di ẹni ẹ̀gbin, ẹ̀yin lẹ sọ wá di ẹrú lórí orílẹ̀-èdè míì. Bàbá sọ̀rọ̀ sí yẹn ní tá a nà lára ń ta ẹ ṣàyèrè. Akérèdọ́lù dà lẹ́nu is gone. Ó lè jẹ́wọ́ ló kàn lọ́la, Mr. Governor. Ó lè yí kan ẹ́, kò bá ẹ̀ lè bá ikú jà. Èèyàn ò kì í bá ikú jìjàkadì, kò possible. Ọjọ́ tó bá máa yọ sí ẹ, ẹnìkan dákú, ẹnìkan dákú, ó ṣe ó àsìkò ẹ ò tí ì tó. When the right time comes, there is nothing you can do. Tásìkò bá tó, ó ò lè rí ikú débi tó o ti fẹ́ bá jìjàkadì. Ó kú, ó lọ náà nù, and that is the end. Àwọn alágbára ànádà wọ́n kù. Ẹni bá rántí, ẹ bá rántí ikú, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra yín lólóṣèlú, ẹ̀yin governors, tẹ́ bá rántí ikú, ẹ ṣàyèrè. I am telling you this categorically. Jẹ́yìn fúnra yín mọ̀. Tẹ́ ẹ bá believe pé tẹ́ ẹ bá kó àwọn ọmọ yín àjọba lé lórí, kò lè tọ́jọ́, kò lè tọ́jọ́. Ìyà tó ń jẹ mẹ̀kúnnù, ẹ ní agbára láti reduce ẹ̀ to the maximum barest minimum. Abẹ́sẹ̀ bá lè ṣe. You have the power, you have the capacity to reduce poverty to the barest minimum. Ṣùgbọ́n torí tara yín, torí ọmọ yín, ẹni kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ẹrọ àròjinlẹ̀, ẹ rántí ikú, kẹsàyèrè. Eléyìí t'Akérédolú bá ṣe wọn láàmú sọ lẹ́yìn ẹ̀. Ó ti lọ́sẹ̀, á máa sọ nípa ẹ̀. Àfikún yọ Akérédolú. Ta ni ò ní kú? Bàbá tèmi sùn sílẹ̀, òkú ó lọ. Ọjọ́ tí bàbá tèmi kú, fúnra ẹ̀ ló lọ sọ́spítù, fúnra rẹ̀ ló gbéra ẹ̀ lọ́spítù. Ó dẹ̀ lọ́spítù, wọ́n dẹ̀ pè wá pé bàbá ti lọ o. Ṣé bàbá tó bẹ̀rẹ̀ wá sọ́spítù ló lọ ni, àbí kí ló ṣẹlẹ̀? Ó ti lọ náà nù, and that is the end. Ṣé ìyá tèmi ò lọ ni? Gbogbo wa la dágbádá ikú, kò sẹ́ni tí ò ní lọ. Ìgbà tó máa yí kan oníkálukú la mọ̀. Ẹ̀ ṣàyèrè, ẹ ṣiṣẹ́ àdúrà, ẹ mọ̀ ṣiṣẹ́ èpè. Ìta mo sọ̀rọ̀ kan, ìgbà tí Nelson Mandela kú láyé ìjọ náà lọ́hùn, mo sọ Ìjẹ́rìí ayé òun ni ìjẹ́rìí ọ̀run. Mo gbàgbọ́ lọ́kàn mi, mi ìdọ́run rí o, àsìkò mi ò sì tí tó. Mo gbàgbọ́ wípé pẹ̀lú tí wọ́n sọ nípa Nelson Mandela ní ayé yìí, mo bá ṣe Ọlọ́run tẹ́lẹ̀ gan, Ọlọ́run á foríjì Nelson Mandela, á jẹ́ kó rí ọ̀run rere wọ̀, á wọ paradise. Ẹ wo èrò tó lọ, ẹ wo commendation táwọn èèyàn ń give nípa Nelson Mandela. Òun ló dáa jù, òun ló ní peace jù, òun ló ṣe báyìí jù, different things. Dájúdájú, tọ́lọ́run bá gbọ́ gbogbo àdáríjì. Ìjẹ́rìí ayé òun ni ìjẹ́rìí ọ̀run. Ẹ̀sà ayé eré ó lè dọ̀là kó pọ̀ ẹ́. Ẹ̀sà ayé eré, ẹ ronú àwọn mẹ̀kúnnù tí yà ń jẹ. Bíbélì sọ wípé ọmọkùnrin yẹn wá sọ́dọ̀ Jésù, ó béèrè lọ́wọ́ Jésù, ó ní, "Jésù, jọ̀ọ́, mo bẹ̀ ẹ́, kí ni kí n ṣe kí n lè rí ìjọba Ọlọ́run?" Jésù bú sẹ́rìn, ó ní, "A kò há àti sọ tẹ́lẹ̀ wípé òfin kò ju méjì lọ?" Ó ní àkọ́kọ́, fẹ́ràn Ọlọ́run rẹ tọkàntọkàn. Ó ní ìkejì sì tún dàbí rẹ̀, fẹ́ ọmọnìkejì rẹ, ọmọlàkejì rẹ tàbí ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Tẹ́yìn tó bá fẹ́ gbé lọ́nà tí ò ṣe ẹ lọ ẹni, ó ní ká fẹ́ràn gẹ́gẹ́ bí ara wa, kò sọ pé ká fẹ́ràn ju ara wa. Ó lè fẹ́ràn ara ẹ ju ara ẹ lọ. Sórí ẹ̀fọ́ tọ́lọ́ bá sọ pé fẹ́ràn ọmọlàkejì ẹ bó ṣe fẹ́ràn ara ẹ, bó bá ṣe fẹ́ràn ara ẹ ni wàá ṣe fẹ́ràn ọmọlàkejì ẹ. Mọ́dẹ̀ sọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti olórí lé wa lórí lẹ́nìí, either you are a governor, you are a senator, you are a minister, you are a representative of the Federal Republic, you are anyone to hold any political position ní Nàìjíríà tó wà lára àwọn tó darí wa. Ìwọ náà lọ́nà kan tàbí kejì, ó contribute sí ìyà ìṣẹ́ tó ń bá àwọn èèyàn láàrin ìlú. Wọ́n dẹ̀ fi dá ẹ lójú tó bá mọ̀ yìí pé inú Ọlọ́run ò dùn bí ìyà ṣe ń jẹ àwọn ènìyàn. Táwọn onígbàgbọ́ kan bá máa sọ̀rọ̀, wọ́n á ní Ọlọ́run ti sọ pé nígbà tó pin ayé bá dé, bí nǹkan ṣe máa rí rèé. Kò sẹ́ni tó máa ṣiṣẹ́ sílẹ̀ tá fẹ́ kí iṣẹ́ òun kó bàjẹ́. Iṣẹ́ Olódùmarè, iṣẹ́ Ọlọ́run ọba ní ayé tá a wà nú ẹ̀ yìí. Kò wú Ọlọ́run pé káyé kó bàjẹ́. Ẹ̀yin olórí gbogbo wọ̀nyí, ẹ̀yin lẹ́ bàyé jẹ́. Ẹ ṣayé rè. Ọlọ́run ló dá ayé, kò fẹ́ kó bàjẹ́. Bẹ́ẹ̀ èèyàn bá ṣiṣẹ́ gan, kò ní gbàdúrà kíṣẹ́ yẹn kó bàjẹ́. Èèyàn ká má wàá sọ Ọlọ́run ọba. Ọlọ́run ò ní lọ́kàn láti pa ayé run. Ẹ̀yin èèyàn fúnra ara yín lẹ̀ ń ṣiṣẹ́ débi táyé ti máa parun. Ẹ ṣayé rẹ̀, ẹ̀yin olóṣèlú wa. Ẹ ronú ọ̀la, ẹ ronú ọjọ́ ikú, ọjọ́ àtisùn tẹ́ ẹ gbé ọwọ́ tí ò ní ṣe gbé, tẹ́ ẹ gbé ẹsẹ̀ tí ò ní ṣe gbé. Ẹ rántí ọjọ́ ńlá náà. Ẹ ṣayé rẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún yín. Akérèdọ́lù, ó láwọn bọ̀ títí ẹ̀, ó láwọn ibi tó kù sí. Ìyẹn oṣù ẹjọ́ Ọmọlúkà, ó ti lọ, ó ti dàbójú mẹ́rin. Mo gbàdúrà kọlọ́run kó ṣàforíjì fún. Ṣùgbọ́n lọ́nà kejì, ikú Akérèdọ́lù dùn mí. Mi ò gbàdúrà ikú fún un. Ikú ẹ̀ dùn mí, ó dùn mí kan egungun. Má lè sọ ìdí fún yín, ìdí tí ikú ẹ̀ ṣe dùn mí yẹn, máa tún fún yín lẹ́nìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo jẹ́ olóṣèlú. Láti ìgbà tí mo Ọlọ́run ti ṣí mi ní iyè, tó ṣí mi ní ojú, tí mo ti wà nínú ọ̀nà òtítọ́, ọ̀nà ìrìn àjò Yorùbá Nation yìí, mi ò bọ́ lóṣèlú jẹ, mi ò bá wọn mu, kò sí tó kàn mí pẹ̀lú òṣèlú Nàìjíríà. Ọlọ́run ti fi àṣírí gbogbo wọn hàn mí, mi ò ní nǹkan ṣe pẹ̀lú wọn. Bó tiẹ̀ jẹ́ pé brọ́dà ni wá, ọ̀rẹ́ ni wá, àjọjọ wà, àjọ sọ, ṣùgbọ́n a ní kankan kó nínú òṣèlú, àfi tá a bá gba orílẹ̀-èdè wa nìkan ìyẹn tá a bá nífẹ̀ẹ́ sí láti ṣe. Ẹ gbọ́ o, Ọdún Ayọ̀ Olúwarótìmí Akérédolú, ó jẹ́ gómìnà tí mo yàn, tí mo yọ lọ́tọ̀ nínú gbogbo gómìnà tó wà nílẹ̀ Yorùbá pátá. Akérédolú nìkan ni gómìnà tó fi taratara tó fi support ìran ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin followers ni, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ̀ bá mọ ilé ìmọ̀ sọ fún yín lé ní o. Ọgbọ́n ti change o. Akérédolú ló fàyè gbà wá tá a ṣe lè free, tẹ́ ẹ ṣe ní tọmọlúkà ń rìn bó ṣe fẹ́. Akérédolú ó mọ̀ ọmọ má fẹ́ gbé wa ní o, torí pé kí ni, ó nífẹ̀ẹ́ sí ìjà òmìnira tá à ń jà yìí. Ṣùgbọ́n nítorí òfin Nàìjíríà táwọn ti fúra káwọn máa protect, kò sí nǹkan tó lè ṣe, kò lè fún wa ní backup, kò lè support. The only thing ni pé kó rọra fi wálẹ̀ gẹ́gẹ́ ká máa dára tó wà tá a bá ti kọjá ààyè débi tí ìlú á ti bàjẹ́. Àwa ò dẹ̀ ní kọjá ààyè wa, àbí jẹ́ kí ìlú bàjẹ́. I understand reason tí ò ṣe lè fún wa ní backup. Ó yé àwa dáadáa, bí òye gbogbo èèyàn yọmọlúkà. Akérédolú Ó láwọn bọ̀ tí tiẹ̀ sẹ́, ṣùgbọ́n mo dúró lórí òtítọ́ yẹn wípé nínú gbogbo gómìnà tí wọ́n jọjọ wà lákòókò tiẹ̀, Akérédolú nìkan. Mo bí yín ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ gbọ́ ní ipe wọn arrest anybody ní Ondo State tó ṣe Yorùbá Nation ní, ẹ gbọ́ ní wọn ò ní mú wa, torí pé kí ni? Akérédolú wà in support of us terribly. Tẹ́mi fúnra mi mọ̀, mo ti wà lọ́dọ̀ kọmíṣánná dáadáa tí Akérédolú pé kọmíṣánná lójú wa, tó sọ fún wa pé ẹ jẹ́ ká máa ṣe tọ́kẹ́ ṣe kásá máa ti dàrú ní tèmi o. Bẹ́ẹ̀ ni, reality ni mo bá fún yín. Mi ò sọ ilé jáde ní, mo sọ fún yín lẹ́nu. Akérédolú ti kú, ó ti lọ, mo sáà ní arrest wọn ní charge ẹ̀fẹ́ ní ti mọ́, it's gone. Mo sọ fún yín ni bọ́dẹ̀ ṣe ń sọ yẹn. Àwa náà tàbẹ̀jọ́ ọmọlúwàbí, afọmọlúwàbí àfi ń rìnrìn àjò wa, àbàlújẹ́ àdàlúrú. Kí la fẹ́ dàlúrú fún? Kò sígbà tí mo bá ti ro ìhà tí Akérédolú kọ sí Yorùbá Nation yìí, ikú ẹ̀ a máa dùn mí ni, torí mi ò wá mọ̀ bóyá kẹ́ gómìnà míì tó bá jẹ́, bóyá ó lè fún wa nírú àǹfààní yẹn. Mi ò mọ̀, mi ò believe ẹ̀, mi ò mọ̀ bóyá ó lè wáyé. Ikú kí ni ẹ ṣe ikú ẹ̀? Àìsàn tó gbé Akérédolú tó gbèdè tí ò jẹ́ kó ríran, ọ̀nì tó ṣẹlẹ̀ níbi tí ọ̀rọ̀ ó ṣe Fúlàní kò ṣe Fúlàní, má da ẹran láàrin ìlú tàbí da ẹran láàrin ìlú, ó ní bó ṣe lọ, gbogbo ẹ̀ ló yé wa. Mo fẹ́ràn Akérédolú. Ìdí tí mo dẹ̀ ṣe nífẹ̀ẹ́ ni pé mo rí i pé ó jẹ́ni tó nífẹ̀ẹ́ ìran ẹ̀. Lọ́wọ́ bá Akérédolú ò gbàpọ̀ tí ìbò kán dìbò fún bíi gómìnà, ó ṣeé ṣe kí ẹ̀dùn wà nínú ìrìnàjò tá à ń jà yìí fún ìran ọmọ Yorùbá yìí. Honestly speaking, ó ṣeé ṣe kó wà nínú ẹ̀kọ́ máa bá wa jà, ṣùgbọ́n ó ti dolóṣèlú, ó ti gbàgbọ́ tí wọ́n ti dìbò fún, ó ti di gómìnà, wọ́n ti búra fún, wọ́n ti búra pé òun máa protect the constitution Nàìjíríà. Constitution yẹn lórí ẹ̀ fi yà jẹ wa. Wọ́n ti búra ẹ̀, kò sí tó fẹ́ ṣe. Akérédolú, èmi mọ̀ lára. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi kẹ́dùn. Èmi ni mo mọ ó ṣubú tẹ̀mí, ẹ bá mi kẹ́dùn. Sẹ́ni tí ò ní lọ, ìgbà oníkálukú ò ní kọjá ẹ̀. Kọ́lọ́run kó fi ọjọ́, kó fi ọdún kún ọdún fún wa, kó fọdún kọ́dún fún yín, kó fọdún kọ́dún fún mi. Àdúrà táwọn bẹ̀ sọ́lọ́run nìyẹn. Ìgbà oníkálukú ò ní kọjá. Ìgbà Akérédolú ló dé, ó sì ti lọ. Kò sẹ́ni tó fẹ́ challenge Ọlọ́run. You can't challenge God. This our entire system, láti irun orí wa tí tó fi dé èékánná ẹsẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló ní stage, gbogbo ẹ̀ pátápátá ló ní, ó ní eléyìí tó yìnbọn ń pè ní processing, ó ní ìtọ́nà. Nígbà àkókò bá tó, gbogbo àparí iṣẹ́ wọn daṣẹ́ lẹ̀, ó tán náà nù, ló bá parí, ó parí. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ kẹ́dùn pẹ̀lú mi, not just Ondo State alone, ẹ kẹ́dùn pẹ̀lú Ọmọlúkà. Èmi sọ fún yín, bí ò bá Akérédolú sọ̀rọ̀, ṣùgbọ́n mo mọ ìhà tó kọ sí Yorùbá Nation agitation. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀, tó bá yẹ pé Akérédolú ò ṣàìsàn, tó bá yẹ pé Akérédolú pé àìsàn ò gbé wọ́n mọ́lẹ̀ tí ò lè sọ̀rọ̀, tí ò lè rìn, tí ò lè ṣe ohunkóhun, tó bá yẹ pé kò sí ni, ó ṣeé ṣe kárí àǹfààní tó jọjú díẹ̀ fún ìran ọmọ Yorùbá ìkárí gbàjáde lọ́dọ̀ Akérédolú. Ó dẹ̀ ti ń bá iṣẹ́ yẹn lọ. Ẹ wo orú Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ìbá strong gidi, ṣùgbọ́n Akérédolú, àìsàn ò jẹ́ kó lè ṣe ohunkóhun, àìsàn ò jẹ́ kó lè dá nǹkan kan ṣe. Gbogbo ẹ̀yí Ọlọ́run, ó ti lọ, ó ti sùn. Ọ̀nà tí mo fi nífẹ̀ẹ́ Akérédolú ni mo sọ fún yín. Mo fẹ́ Akérédolú dẹ̀ ní ẹ̀mí kan, ó ní ìwà kan lẹ́kìn torí lẹ́kìn pé ní policy. Akérédolú bá sọ pé màá ṣe báyìí fún ẹ, má dá òtún ẹ̀, ó máa ṣe. Tó bá wá báyìí ló sọ pé mi ò ní ṣe fún Akérédolú. Ó di gómìnà, oṣù àkọ́kọ́ tó di gómìnà, wọ́n sún ẹ̀yìn Akérédolú ní February. Nígbà tó di May 1st, that is 2 months or 3, May 1st, wọ́n ṣe Workers' Day. Mo wà mẹ́wọ̀n fi padà fún mi. Kò tí ì pé oṣù 3, kò ì pé oṣù 3 rárá. May 1st, nígbà tó máa di May 1st, Akérédolú wá síbẹ̀, ó wá bá wa òṣìṣẹ́, wá bá wa sọ̀rọ̀. Àkókò tí mò ń sọ yìí, mímí kò di gómìnà tó lọ, ó jẹ́ àwa òṣìṣẹ́, ó jẹ wá lówó oṣù 8. Lẹ́yìn tó jẹ wá lówó oṣù 8, ó jẹ wá ní leave bonus oṣù 12. Ìyẹn la wá ń bẹ Akérédolú pé Akérédolú, ẹ̀jẹ̀ kọ́kọ́ jẹ́ ká san leave bonus fún wa ní. Akérédolú jáde. Tó bá jẹ́ gómìnà míì, a máa parọ́ fún yín, á sọ fún yín ní màá sọ ẹ lọ fọkàn yín balẹ̀, mo máa sọ. Akérédolú jáde ní clearly lójú gbogbo èrò. Ó ní ẹ wá o, mi ní parọ́ fún yín o, kò sówó lẹ̀ tí mo fẹ́ fi sanwó leave yín o, mi ò ní san o, mi ní parọ́ fún yín. Àwọn èèyàn pariwo l'Akérédolú lé, wọ́n pariwo lé lórí lọ ni. Ìgbà tó pariwo títí títí, wọ́n bẹ̀ sí nílẹ̀ ẹgbẹ́ wọ́tà mọ́, ó rọra wọnú mọ́tò àwọn security ẹ̀gá ìjẹ́ wọn, ó kúrò bẹ́ẹ̀, ó lọ, ó kúrò bẹ́ẹ̀, ó lọ. Dámọ̀ ó máa pẹ́ lágbè kalẹ̀ fún ẹ. Mo fẹ́ràn Akérédolú on that line, ṣùgbọ́n èèyàn ò kì í dá akọ́mọ̀kù síbì kan o. Tí a wá rí Bóyá ká sọ pé ẹni tọ́lọ́run gbé tí àdánwò ló wá jẹ́, àtàwọn ọmọ tó ní. Ọlọ́run máa fọmọ ṣàdánwò fún wa. Àtìyàwó àtọmọ, àdánwò ni wọ́n. Bóyá Akérédolú ìbámọ̀jẹ̀ tí yìí kú he, tó bá jẹ́ pé ọmọ burúkú tó lòun bí lọ́mọ àti ìyàwó burúkú, adáwèrè adáwèrè yẹn, tó bá yẹ pé, anyway, for that, ó ti lọ, ó dẹ̀ ti lọ. Ìwọ tó kù kó o múra, ẹ̀yin tó kù kẹ́ ẹ̀ múra. Babaláwo ti gòkè odò, àbí ọmọ Ọlọ́run ti gòkè odò, káfárá ó tó já. Ẹ̀yin tó kù kẹ́ ẹ̀ múra, ẹ̀yin gómìnà tó kù ẹ múra. That is just the end. Ó parí nù. Ẹ gbọ́n tí mo sọ, wọ́n ti parí nù, ó ti lọ náà nù. Bí ọba ti kú, ó ti kú náà nìyẹn, parí. Ọmọ Yorùbá, lóòótọ́ olóṣèlú ilẹ̀ Nàìjíríà ní Akérédolú. Ẹ kẹ́dùn Akérédolú tó lọ, torí pé kíni tó bá yẹ kó ṣeé ṣe kó wà láyé pẹ̀lú ara líle ni, ó láǹfààní tá a jẹ lára ẹ. Pẹ̀lú pé kò sí, ó láǹfààní táwọn ọmọ Yorùbá. Mo ń sọ fún yín, ẹ wọ́n dákọjá àwọn ọmọ Yorùbá rí nìbàdàn, ẹ wọ́n dákọjú wọn rí lábẹ́òkúta. Abẹ́ ti gbàgbé ni pé wọ́n arrest wọn lábẹ́òkúta ni? Wọ́n kó wọn lọ sí Abẹ́òkúta, sí police station wọn níbẹ̀. Wọ́n kó wọn níbàdàn, abẹ́ gbàgbé? Lẹ́kìtì ó ní dákọjú wọn rí. Ṣùgbọ́n l'Ondo State, àwa ń yan fanda ní. Akérédolú ní ẹkùn wọn lẹ. Àwa àtọlọ́pàá ò kọlu rárí àjàrí, àwa àtàmọ̀tẹ́kùn àwojú ara rí. À ń ṣe Yorùbá Nation, wọ́n dẹ̀ mọ̀ wá pé Yorùbá Nation làwọn ẹni wà fún. Wọn ò disturb wa, wọn ò ṣẹ́pè fún wa, wọn ò bá wa jà, wọn ò pè wá lórúkọ. Àwa náà ò lè kọlù wọn, àbá wọn jà, àpè wọn lórúkọ. Ọ̀wọ̀ tó tọ́ sí wọn àfi ń wọ̀ wọ́n. For that reason alone, I love Akérédolú. Ta ni mí? Who am me tí màá sọ pé agbára mi ló pọ̀ tó bẹ́ẹ̀ tí ò jẹ́ kán rí mi gbé l'Ondo State? Tí màá sọ bẹ́ẹ̀ fún irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Bóyá mo fi pọ́nra mi lé fún ẹni, kò sí agbára kan níbì kan tí gómìnà bá ní mo fẹ́ kẹ́ gbé bọ̀ pọ́ ilé ni, kò ní di ọ̀la. I give order yẹn, kò ní dọ̀la. Reality lẹ́gbọ́n yẹn. Ṣùgbọ́n look at us, a tún wọnú ọjà, mo tún lórí láyà, màá tún wọnú ọjà, màá tún máa wàásù fáwọn ìyá lọ́jà pé Yorùbá Nation lọ́nà. Ó lè lólóṣèlú ọjà tí wọ́n kọ́ àdẹ̀gbà gbogbo wa náà ló fi kọ́. They have that power to do that, can give order pé gbé wọ́n sọ. Ṣùgbọ́n Akérédolú fi wálẹ̀, ó free wa. Ẹ̀bẹ̀ tí ẹ máa bá mi bẹ Ọlọ́run ni pé ẹni tó ń bọ̀ ń bẹ̀ tí orúkọ tó tún ayé ẹ̀ ṣe, torúkọ sọ tiẹ̀ dídé yìí, ká bẹ Ọlọ́run pé kọ́lọ́run kó wọnú ẹ̀, kóun náà kó lè láròjinlẹ̀ yìí pé ìran ọmọ Yorùbá ń jìyà. Kò mọ̀, tó bá ti lè kọ́kọ́ ní lọ́kàn pé ìran ọmọ Yorùbá ń jìyà, ó ti parí. Aláàánú Yorùbá. Wọ́n ní orí mi sàn, ó tún ní Lucky, ayé wá da tiẹ̀. Yorùbá ẹ̀ rí pé orúkọ máa ń roni. Wọ́n ti sún ẹ̀yìn ẹ̀, ó ti di governor, kò sí dẹ́fẹ́ ṣe. He is not the governor of Ondo State, no more acting governor. Ó lóun Lucky, ó lucky, orí ẹ̀ wá sanre, ayé wá da tiẹ̀. Lucky, orí mi sàn, ayé da tiwa. That's a very very, orúkọ yẹn ó ní agbára. Lucky, orí mi sàn, ayé da tiwa. Ẹ ṣàyèrè o, ayé ti dá tiẹ̀, ṣàyèrè o. Lucky, orí mi sàn, ayé da tiwa, ayé mà ti da tiẹ̀ báyìí o, ṣàyèrè o. Ẹ̀yin tó kù kẹ́ ẹ múra, babaláwo ti gòkè odò, kábàárà ó tó já o. Ẹ̀yin tó kù kẹ́ ẹ múra. Lucky, orí mi sàn, ayé da tiwa, ayé mà ti da tiẹ̀ báyìí kẹ́, kò mà sáyé rè, kò mà sáyé rè. Lucky, I love you. I am not a politician, but I love you. And I want to believe wípé we will be friends. In terms of this journey tẹ́mi gbé dání àtẹ̀yí tí wọ́n gbé dání, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a máa understand ara wa. Bákẹ́rẹ́dọ́lù ṣe understand mi, tẹ́mi náà understand Akérédolú. Let us understand each other. Yorùbá Nation yìí, èmi ò lè gbé ilé o. No going back ni ní fún ọ̀dọ́ tèmi o. No going back ni o. Mi ì lè gbé lẹ̀, kò sí tẹ́lẹ̀ fi rà mí. Yorùbá Nation is the way. Kódà bẹ́ẹ̀ sọ pé Ọmọlúkà, ìwọ ni deputy governor kan, máa bọ̀ wá gba deputy governor, ń máa pariwo Yorùbá Nation fún yín ni. Ṣé ẹ gba Yorùbá Nation? Ṣé ẹ gbà aláyè? Ṣé ẹ fàyè gbà? That is how it goes. Yorùbá Nation, nothing can stop it. Iṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà.
Ló pinlẹ̀ Ondo State tá à ń jẹ́ lónìí, kì í sọ Ọlọ́run, but ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá lọ́lọ́run dá. Ọlọ́run fúnra rẹ̀ ló dá. Ó fún wa lédè, ó fún wa láṣà, ó fún wa, ó ṣe gbogbo nǹkan wa kó dọ́gba pẹ́kírẹ́kí. That is God. Orí mi sàn, the luckiest man. When I say you are the luckiest man, I don't mean mi sọ pé òun yọ̀ torí ikú Akérédolú. Ikú lè kan ẹnikẹ́ni, anybody can die at any time. Mi ò sọ pé òun yọ̀ o, mo dẹ̀ mọ̀ pé o ò lè dunnú torí Akérédolú kú, torí màkàmàkà ló yẹ kàn. Tó o bá dunnú Akérédolú kú, dájúdájú ẹni tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ tó fẹ́ fi ṣe deputy ẹ̀ náà a máa dunnú, a máa gbàdúrà kí wọ́n náà kú, kóun náà di gómìnà. Mo mọ̀ pé you can never be happy for that, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ayé ti da tiẹ̀, ṣayé rè o. Akérédolú, bó dọ́run kò sọ̀run re o, májòkùn mọ́jẹ kò ló ohun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni ọmọ bá wọn jẹ. Kí Ọlọ́run kó bá mi ṣàforíjì fún ẹ, kó dẹlẹ̀ fún ẹ. Ìwọ tó sì wà láyé tó lórí ọ̀fẹ́, ṣayé rere. That will be all for today. Akérédolú ó ti sùn, ó ti lọ. Èyí tó kù kù sọ́wọ́ àwa tá a sì wà láyé. You have the chance, you have the privilege láti yí padà, láti ṣe ohun tí Ọlọ́run fẹ́. Gbogbo wa la dẹ̀ mọ̀ nǹkan tí Ọlọ́run fẹ́, gbogbo wa la mọ̀. Kí tó máa lọ, máa brief yín nígbà tó Ọlọ́run fẹ́ o. Jésù ó kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. I'm a Christian, mi ò lè quote Kùránì torí mi mọ̀ Kùránì. Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Ó ní nígbà tó dìgbà ìdájọ́, nígbà ìkẹyìn, ó lóun á wá dúró, òun á máa sọ fáwọn ọmọ pé ẹ bọ́ sí apá ọ̀tún, ibi ayọ̀ Olúwa rẹ. Ó lóun á máa sọ fáwọn ọmọ pé ẹ bọ́ sínú òsì, inú iná àìnípẹ̀kun. Ó ní àwọn kan wá dé, ó náà wá sọ fún wọn pé ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, mi ò mọ̀ yín rí. Wọ́n wá béèrè lọ́wọ́ Jésù pé kí ló dé tó fi ní ká kúrò? Jésù náà wá sọ fún wọn wípé nígbà tí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Nígbà tí òtútù ń bò, tó òtútù ń pa mí, ẹ daṣọ bò mí. Nígbà tí mo wà ní ìhòhò, ẹ ò faṣọ bò mí. Wọ́n wá béèrè lọ́wọ́ Jésù pé Jésù, ìgbà wo la rí ẹ tá a ṣe ilé fún ẹ? Jésù ní ẹ pẹ̀lẹ́. Ó ní níwọ̀n ìgbà tẹ́ ẹ̀ ti lè ṣe oore yìí fún àwọn ọmọlàkejì yín ní ilé ayé, èmi lẹ̀ ṣe fún. Nítorí ìdí èyí, ẹ máa lọ, mi ò mọ̀ yín rí. Simple context. Ẹ lọ ṣe rere, be good. Very simple. Gbogbo atótónu Jésù yìí, ó sọ fún wọn pé ẹ lọ, ẹ máa ṣe rere, be good, godliness. Ó ti parí. Ò bá máa kú sí church, ò bá máa kú sí mọ́sáàsì, bó o bá ṣe ìwà bí Ọlọ́run, ìwà bí Ọlọ́run, godliness, ó tọ́ra ẹ jẹ ni o. Ẹ̀yin olóṣèlú, ẹ lọ gbé ìwà bí Ọlọ́run, ẹ gbé wọ̀, kẹ́ ẹ bá lè rí Ọlọ́run nígbà ìkẹyìn. Godliness, goodness, ẹ lọ máa ṣe é, ìtọ́lọ́run fẹ́ nìyẹn. If you can do that. Well, Ọmọlúkà is my name. Ẹ kẹ́dùn pẹ̀lú Ọmọlúkà fún bàbá mi tó lọ. Bàbá mi l'Akérédolú is my father. I love him. Bó tẹ̀ jẹ́ pé olóṣèlú ni, but I love him. He's gone. Ọlọ́run kò foríjì, kó dẹlẹ̀ fún.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.